Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá deal délẹ̀délẹ̀, ẹ get? So tí Yomi bá lóun ò tí ì lè fún anybody, even including SAN Shittu, because now láàrin èmi àti yín, ẹ má jẹ́ ká tanra wa, a ṣẹ̀ṣẹ̀ rí pé bóyá SAN Shittu ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lójúkorojú báyìí ni nígbà tí Odùmọ̀ṣù ti step aside báyìí. A dẹ̀ tí ì fojú rí àwọn iṣẹ́ tí SAN Shittu ti ṣe tó ti dì mú nínú ọ̀rọ̀ yìí láti fi mọ̀ wípé ó dáa, yes, ẹni yìí, ẹni tí mo lè release àwọn evidences tó wà lọ́wọ́ mi fún ni, àbí òun náà ó kàn fi ojú jọ èèyàn ni, kò tí ì ṣèyàn tíyàn lè gbára lé. So tó bá ń dodge láwọn aspect ibẹ̀ yẹn, kò tí ì jẹ́ kémi lè mọ nǹkan tèmi lè sọ sí side yẹn, ẹ get? So probably until tó bá tó wà convince nínú ara ẹ̀ wípé yes, mo ti réyàn bí ọkàn ti tèmi, which is èèyàn bí ọkàn ti tiẹ̀ tó rí wípé àwọn jọ ń ṣiṣẹ́ ló tó lè drop anything.
Hold on. Hold on.
So he is very very correct on that, sir.
Hello, Mr. Lati.
So about Yomi nìyẹn.
Onílé ẹni
All right. Hello.
Thank you, Àlùfáà.
Hello, sir.
Eh.
Onílé, to buttress your point, ṣebí Yomi sọ pé bàbá wà ń bẹ, lọ́ọ̀yà tí SAN Shittu tó rán lọ wà ń bẹ. Ó dẹ̀ sọ fọlọ́pàá kán play kínní yẹn. Ọlọ́pàá sọ pé òun ò lè play ẹ̀. Adibin SAN Shittu ló lọ. SAN Shittu lè
SAN Shittu ní right láti request fún copy.
play fídíò yẹn. But ẹni tó rán lọ kò dẹ̀ ń bàbá go rẹ iṣẹ́ bàbá gógó sọ pé ẹ Mr. Yomi o, ṣé mo lè rí fídíò yẹn lọ́wọ́ yín fúnra nígbà táwọn ọlọ́pàá yìí insist fáwọn ò lè play ẹ̀. So ẹni tí kò fi sílẹ̀ yẹn, ẹ a lè bu, a dẹ̀ lè blame ẹ̀. Ẹ ká wá way forward, how to support him ni. All right, sir.
Ẹ ṣe. Ń bọ̀. Ẹ jẹ́ n yanjú àwọn caller mi. Ó yá.
Ṣe rí ẹ, tí Mr. Yomi ò bá fi fídíò yẹn kalẹ̀, kò sí anybody tó máa sọ fún Mr. Yomi. Tó ń bá rí effort àwọn lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà bàbá, ìwé ìbọn ṣe kéde, bọ́n ṣe káràmásìkì kíní yẹn tó kí ló dé tó fi fún bóòlù orúkọ rẹ̀ Kàrímọ́, àbí ṣé tó fídíò sáwà lọ́wọ́ Kàrímọ́? Inú mi gan sì dùn pé Kàrímọ́ ò tí ì ṣe kíni. Tó bá jẹ́ pẹ̀lú mi ni, pẹ̀lú gbogbo bọ́n ṣe ṣe gbàgbó pẹ̀lú Mr. Yomi, Kàrímọ́ ti fídíò yẹn síta.
Hello, Mr. Lati.
Ah.
Wọ́n máa tó ní àtàwà.
Àti fídíò yẹn bá rẹ̀ ti jáde síta.
Wọ́n ní ẹni bí fídíò tí bọ́lá Yomi gan pariwo wọn lápá wọn ní fídíò yẹn lọ́wọ́. Ọlọ́pàá ti máa kó wọn. Bọ́lá pẹ̀lú òfin rárá rárá ni Ọlọ́run. Bọ̀ ọ̀rọ̀ àwọn ó dà pọ́jọ́ kan wà tẹ́ pé a máa gbé lọ́ọ̀yà kan wà bọ́ àkọ́ni tó yà máa ẹ̀jẹ̀ wá ni.
Ah.
So tó bá jẹ́ pẹ̀lú mi ni, pẹ̀lú bí Mr. Yomi àti Kàrímọ́ ṣe jọ ní issue tó, fídíò yẹn ó ti máa fly káàkiri ni. Mo credit ẹ̀ fún yẹn pé wọ́n sì hold on bó lórúkọ rẹ̀, evidence yẹn láàrin òun àti Yomi ní evidence yẹn sì kéde ló sì tún wà. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn blogger míì ní evidence yẹn bá wà dé, wàláì wọ́n ti bá evidence yẹn jẹ́. So wọn ò lè tí ì release kíní ẹ̀ báyìí nísìnyí. Ó dìgbà tán bá rí i pé yes, lóòótọ́ lóòótọ́, these people are ready to face this battle, then they will now release it. Èmi support kíní yẹn.
Evening, everybody.
Torí pé Karimo gan fẹ́ jẹ́ kí case kó bá àbúrò ẹ̀.
Good evening, everybody.
So tí Karimo bá hold there, she have a reason for keeping this video. So she don't
God bless you, Mr. Olasheyin.
out. So kí ẹ jẹ́ ká máa ro nǹkan tá à ń sọ.
God bless you. Good evening, everybody. Hope we are going to have a wonderful new year ahead of us. Onile, please, I want to buttress on something you said now. You said, what did Arifa do that he was picked? Please, let's just change that narrative. Arifa defamed the king because he didn't even see. He just said it. He just said it on its own. So let us be making our statements clear a bit. That is that for that. Yesterday, I don't know whether we all watched the live show of Baba.
Baba said, somebody, one Mr.
So ẹ ti mọ̀ pé mo níṣẹ́ o, so kò ń ṣe TikTok ni mo jókòó sí Ọlọ́run ṣe Ọlọ́run ti ṣe ó tẹ̀ sí padà mọ̀ pé mo níṣẹ́ ọwọ́ yẹn.
Prince went up and told Baba, "Baba, you need to petition Adura and Damola, then add Mr. Yomi
And you know I'm a baker and to God be the glory.
as witness.
God only I'm helping out.
And add Mr. Yomi as witness, so that they will call these people, they will meet face to face, and they will now talk.
So èmi ò ń ṣe àwọn ajá òṣì tẹ́ ń gbé kiri tó ń ta ògùn jẹun lórí TikTok.
How did this happen?
To God be the glory.
How did that happen?" Baba also made a statement yesterday as well, and he said that if he's not supporting Adura, that if Adura could have this evidence in his phone and he heard it, then that means Adura should go for it.
So idiot and kì í ṣe àwọn tó ń ta oògùn tó ń gbọ́jà oríta arúgbó fún yàn. So náà ti bá ṣe wọn. So then you know that
That is that about that.
lọ́wọ́ ara ìyá alákọ̀ọ́jà alágbàdo tẹ bá ní baker lẹ́gbẹ̀ẹ́, tẹ bá ní bread, ẹ máa bọ́ wọn.
Please let us give SAN Shittu chance to work. He just started work. He has not been the one in the front of Justice for Mohbad.
Oil money,
It has been Odumosu.
oil money, secret oil money ni mo teach wa nísìn.
So he just collected work from Odumosu. Let's see how it's going to go.
Secret oil money. It can be stressful, but definitely oil money.
Baba cannot come on air and start telling you that we have started to write petition to arrest people.
When I say oil money, that I'm a baker, yeah, I'm a proud baker.
No, they will not come out and tell us everything on air.
A proud baker.
Baba can't do that. If you watch Baba yesterday, most of the time people were trying to talk words in his mouth. You see the way he was using idea to say, He can't say too much. Because if he says too much, they might use it against him.
Ẹ mú ká mọ̀ pé àwọn fún ìdílé má lọ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àti mọ̀ pé wọ́n fẹ́ ṣe post attack so that wọ́n máa distract wa from coming from them láti gbọ́ òdodo ọ̀rọ̀ tí ẹ o
So because I know people just want Baba to say, yes, so I'm going to pick Adura, I'm going to go. He's not going to say that. Let's just be time. With time, since we are before, we know that we didn't know that Odumosu was our enemy in this justice. But now we know we have taken the enemy away. So let us wait on SAN Shittu.
òjò sí fún wọn jẹ yẹn.
We know definitely that SAN Shittu is going to do good work in this one.
Ọ̀rọ̀ yẹn nípa lára wọn. And crunchy kò lè kàn mí mọ́ olórí burúkú ẹ̀
And secondly, again, Damola has nowhere it's going to.
tó fi gbogbo orí ṣe orí tó lè sọ̀rọ̀ kankan jáde ẹ anybody tó lọ Karimo please káwọn kan
I've said it, I've been saying it, and I will keep on saying it. They will use their hand and do one small mistake, and that is the mistake they have done now. Is that mistake we are going to use it, whether they like it or not. Oh, if you like him, sorry, if black white come out and start shouting that Adura is innocent, we don't care.
ọ̀rọ̀ yẹn kò ní sọ̀rọ̀ tó wáyé pé ní làákàyè tó yẹ pé ní ẹ mọ̀ pé submission yẹn is not for us.
To show you that this thing that these people did is right. You can see the way they have been coming out. Even the black king is so he was doing life today was so soaked with sweat.
It's for you fools. Ẹ pera yín ní abiyamọ, alábàá kì í ṣe ẹlẹfẹ́ ní kinní kan ó yàtọ̀ sí girlfriend yín tẹ̀ máa ṣe pé we need to do submission òun ṣe kinní kan èèyàn fún yín lábẹ́rẹ́ jẹ submission ẹ fún MFM tàbí for you.
You should see that it's not comfortable. They are not comfortable. There is pressure in their camp. So if we now come out to start saying things we want to do, these people, they have the money, they have their where they know where they should sell their expensive wine.
It can't. It can never, that's kò lè jẹ́ kíkì fún ẹ ò lè jẹ́ fún mi.
They will go there and start blocking it. So I think now it's not the idea of talking, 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 talking.
That's the truth.
Let us try and minimize our talking so that they will not get to us before we get to where we are going to. And now in the point of Mr.
Ẹni kí ẹ lọ gbé solution ẹ lè jẹ́ anybody ní solution ó fún yín nípa abẹ́rẹ́ tó bá pẹ́ ní làákàyè lórí pé ẹ máa mọ̀ pé yes, ẹ̀yin gangan ẹ̀yin tẹ́ play kìíní yẹn mo sọ fún yín jọ yẹn
Yomi, Mr. Yomi should try and give the public benefit of the doubt that is ready. Mr. Yomi should stop going to platforms to platforms to yesterday I saw him at somebody's platform. That same platform Mr. Yomi went to, they condemned Baba.
ẹ̀ ń play, ẹ̀ tún tún play, ẹ̀ tún tún play, ẹ̀ tún tún play, ẹ jẹ́ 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 jẹ́
It will be so unfair. You are seeing him on that platform. He has left that platform. He's just explaining. He doesn't need to explain himself anymore.
ó ní pé crunchy kò lè ní ṣe alágbàtọ́ ìyá
If truly, truly that we want justice, we are the ones to go for Mr. Yomi. Not Mr. Yomi going to platform to platform to go and start explaining things that at the end they will mock, make a mockery of him at the ending.
pẹ̀lú alágbà wọn bí ọ̀wọ́ lè fọwọ́ ó lè da ọ̀rọ̀ lẹ̀ tó sọ̀rọ̀ and you dey about beauty káwọn gbogbo àwọn tó ń bọ́ káwọn
He doesn't need to go to any platform. He has now, Mr. Yomi has the yam, he has the knife.
side mirror àwọn fine irọ́ irọ́ ni.
If you like that you want to cut it, we cut. If you like that you want to throw the yam away, you can throw it away. You should stop going to platform. Yesterday I was surprised when I saw him at the platform he was yesterday.
Irọ́ ni, burúkú kan
It doesn't make any sense. You stop going there.
Nǹkan tí mo sì lè lánàá
You stay in one place. We are the one to come and meet Mr. Yomi and start begging.
tẹ bá lè wò ẹ lè mọ̀ pé red colour
We are the one that will be begging himself. Say, "Mr. Yomi, that thing with you, please help us with it."
white náà so wọ́n kàn wò pé ìyá tó wá wá ẹjọ́ káwọn kan tó wá wá káwọn sáré sọ̀rọ̀ tó oníṣẹ́ nìkan pẹ̀lú mi olóṣèlú ní àwọn làwọn sọ̀rọ̀ ẹ̀yìn audience òkè òun nǹkan tó pa
Not him going around and start saying things, trying to, it's just as if he's trying to, what's it called, beg people. "Okay, I have the evidence. You people should please come." No. We are the one that will come for Mr. Yomi, that Mr. Yomi, please, we need that thing with you, not the other way round.
so.
Please, let's try and let Mr. Yomi, me, oh, I'm supporting Mr. Yomi on this one 100%, which I've been clamoring on it since any platform I go. I say, let us support Mr. Yomi. But this one that Mr. Yomi is going to one platform, jumping up, and it's not good. To me, it is not good at all. It's not good. Anyways, I'm dropping here. Everybody's going to have a prosperous new year ahead. Thank you.
Thank you.
Faith, thank you so much. We appreciate you. Thank you. God bless you. You have just said what Arifa did for him to have been picked up. Please, what did Veron did also that made them to pick him up? Did he also defame the king? God bless you, man. Thank you.
And Westo.
Let's power tap everybody. Yeah, DJ,
And Westo and Binti.
DJ, the time we paid for have arrived, so please.
Ó gbọ́ nǹkan tí mo sọ ní onílé.
Mo gbọ́ yín sir.
Mo ní àti Westo àti Binti.
Mo gbọ́ yín, mo gbọ́ yín sir. Mo gbọ́ yín.
Please, ẹ jọ̀ọ́, celebration time la wà báyìí. Let's celebrate, let's celebrate láti January títí wọ December.
Ilé ìgbọ́ celebrate, ó ń sáré bọ̀ lókè.
Ìní ní 30th of December. We have only a day left.
24 hours, 24 hours left.
2025. Lágbára Ọlọ́run, àtèmi àti gbogbo yín, aburú tí ò ní jẹ́ ká wọ 2025 yẹn kò ní ṣẹlẹ̀ sí wa. Please, ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Let's dance, let's celebrate. And to all our gifters, please appreciate us. Àwọn tẹ́ mọ̀ wípé wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó múnú yín dùn, àwọn tẹ́ mọ̀ wípé wọ́n ṣiṣẹ́ takuntakun, tán gẹrun, tán ṣiṣẹ́ takuntakun nínú justice for Mohbad yìí, ẹ jọ̀ọ́, ẹ appreciate wọn, ẹ múnú wọn dùn, ẹ jẹ́ kí inú gbogbo wa dùn. Lágbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Please, a ti ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Bó tiẹ̀ jẹ́ wọ̀nba ọjọ́ méjì mẹ́ta tó kù yìí ká wọnú ọdún yìí, ẹ jẹ́ ká celebrate pẹ̀lú family wa. So we are going to start it by appreciating each other and by dancing and by celebrating each other. So we are going to be introducing our DJ Afari Ogun in the building.
Ṣó o gbádùn ṣàwọ̀ ọ̀bọ yìí?
Ẹ má bínú sá, mo ń introduce DJ wa.
No, ma Stop ẹ, stop ẹ.
All right, sir. Let's please have our brother. I try láti wá DJ, I try láti wá ẹni tó fẹ́ kọrin, but unfortunately, ẹ̀mí pásíkò
Wọ́n ní play. Gbogbo wọn ti busy.
Gbogbo wọn ti wà fixed up. So ẹ jọ̀ọ́, we are going to be doing it from our studio, which is going to be handled by Latisne Olórí.
Orin tẹ́ bá fẹ́ ni máa play fún yín.
Ẹ wọ́n ti lórin ẹ wọ́n lórin Mohbad ní ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Orin tó kó gbogbo wa jọ nìyẹn, tó jẹ́ kí gbogbo wa mọ́ra lọ́wọ́ yìí nìyẹn. So òun náà ní kẹ́ jẹ́ ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀. So please, over to you, Mr. DJ.
Yo, Erisi, see your life.
Rise if I lie. They know the truth.
Ẹ fẹ́ ìjókòó ni o. Ẹ jẹ́ ń ṣe gbé borun yín náà. Kí ló ṣe phrasing?
Dára tó ní alẹ́ kẹ́ play fún agbébọ̀rún lẹ́sùn náà fẹ́ ṣe.
No, kí ni front load lọ ni. Ah,